Ó sanwó Adéolú Àkàndé tiwa 2023. Àjúwe ojúwe ẹ̀lẹ́ ò mọ̀ lé wa.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣàlàyé fún wa ni pé nígbà tí Ọpẹ́ Sàlámì, Honourable Ọpẹ́ Sàlámì, tí wọ́n jẹ́ alága, ẹ̀yin ni secretary wọn. Tàwa dẹ̀ ń wẹ́n tí ó sọ̀rọ̀ nípa wọn, kò síbi tá a lè wá sí ju ẹ̀yin náà lọ. Nǹkan tó ń kọ àwa lóminú ni pé Honourable Ọpẹ́ Sàlámì ó ní owó láti lè fi gba hall sí gbòòrò láti ṣe party, ṣùgbọ́n ó pinnu láti wá ṣe é ní Ìyá Ọ̀fà lábúlé bíbà. Kí ni ẹ rí sọ sí irú ìgbésẹ̀ tí Honourable Ọpẹ́ Sàlámì gbé?
Ẹ síwájú, orúkọ mi ni Honourable Moruf Akínlábí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Mo sì jẹ́ ọmọ bíbí ìbílẹ̀ Akínyẹlé. Honourable Ọpẹ́ Sàlámì ó jẹ́ ènìyàn tútù, oníwà ìrẹ̀lẹ̀ bí àdàbà, tí mo jẹ́ akọ̀wé rẹ̀ nígbà tí ó ṣe alága Akínyẹlé local government. Ìdí tó fi wá ṣe òkú màmá rẹ̀ ní abúlé wọn ní Ìyá Ọ̀fà, ó fi hàn pé òun dáa ní inú ilé tóun ti jáde wá. Ó sì tún fi àpẹẹrẹ hàn fún àwọn aṣíwájú pé yes, kí oníkálukú náà kí ó lọ tún inú ilé rẹ̀ ṣe, torí tó bá yẹ pé ẹni tí ò dáa ní inú ilé ni, a lè rí àwọn èèyàn pàtàkì bí àwọn senators tí wọ́n wá láti ìlú Àbújá wá sí àbá Ìyá Ọ̀fà ní Akínyẹlé local government. Bá a ṣe bá a bá ní kàkà ní méní méjì, àti àwọn senator tí ń serve lọ́wọ́ àti àwọn tí ó ti serve nígbà kan rí, á fẹ́ ka èèyàn bíi 10 tí wọ́n wá sí inú abúlé Ìyá Ọ̀fà yìí láti wá ṣe ẹ̀yẹ ẹ̀kan yìí fún màmá rẹ̀. Ó fi hàn pé yes, Honourable Ọpẹ́ Sàlámì ó dáa ní inú ilé wa, tí ó sì fi ohun rere lẹ̀ fún àwọn olóṣèlú míì tí míì tó máa ń sá ní inú ilé ibi tí wọ́n ti bí. So èmi sì fọwọ́ sọ̀yà pé yes, oríṣiríṣi ni àwọn àǹfààní làwọn èèyàn ní wọ́n ti géènì ní ọjọ́ tòní yìí pé ó dáa kéèyàn ò tún inú ilé rẹ̀ ṣe, ó dáa kéèyàn ò tún abúlé tó ń gbé ṣe, ó dáa kéèyàn ò tún local government rẹ̀ ṣe, ó dáa kéèyàn ò dáa ní state tí ó ti wá.
Ẹ ṣe. Ìmọ̀ràn wo lẹ wá fẹ́ gba Ọpẹ́ Sàlámì lẹ́yìn ikú màmá wọn tó dolóògbé?
Ìmọ̀ràn tí mo wá fẹ́ gba Honourable Ọpẹ́ Sàlámì ni pé bó ṣe ń ṣe, ó túbọ̀ yára mọ́, kó tún jẹ́ kí kó máa improve sí bó ṣe ń ṣe ní local government yẹ, ní state yẹ àti ní ward tó ti wá. Orí eléyìí yóò jẹ́ àpẹẹrẹ fún àwọn olóṣèlú. A rí àwọn olóṣèlú mi tó yẹ pé wọ́ọ̀dù tí ẹlòmíì ti wá kò dáa níbẹ̀, tí ó sì lọ sójú wọn tí wọ́n fi wá tún gbé padà wá sí ilé.
Ẹ ṣé gan-an, Honourable Akínlábí, ẹ ṣé lẹ́ẹ̀kan sí. Honourable Ọpẹ́ Sàlámì.
Yes, sir, leader.
Mo rí pé èrò pọ̀ nígbà tí mo dé Ìyá Ọ̀fà. Bọ́nà dẹ̀ ṣe rí dé Ìyá Ọ̀fà, ó yà mí lẹ́nu gan pé èrò tún pọ̀ bẹ́ẹ̀. Kí ni message ẹ ní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ iná ayé sí yín sí?
Message mo ní fún wọn náà ni pé
Màmá yín.
lágbára Ọlọ́run lórúkọ Jésù, àwọn náà gbẹ̀yìn arúgbó wọn, torí wọ́n wá yẹ wá sí òkú òkú rẹ̀yìn. Àwa tá a wà láyé la rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So bí ẹ ṣe dúró tì mí pé kó dúró má tì mí, gbogbo wọn náà lọ́jọ́ kẹyìn wọn ojú òní tì wọ́n. Torí téèyàn bá gbẹ̀yìn ìyá ẹ̀ tó sòkú ìyá ẹ̀ tọ́lọ́ ń jẹ́ ó sì ìyá rẹ̀, nǹkan ẹ̀yẹ ni. Ó yẹ pé èèyàn fẹ́ kárúgbó rẹ̀ ó lọ. Nígbà màmá kú bí ọjọ́ 3 mo fi sùn. Every day mo ń sùn. But kò sí ìjọba lọ sí. Àwọn èèyàn lọ fún mi pé ṣé nípa wá gbẹ̀yìn yẹn lọ́wọ́ á sùn lọ. Sẹ́ni tí ò Lóòótọ́ ẹ̀rù wa bá mi, wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́dọ̀ pé Ọlọ́run dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Tí èsè yá mi ló gbé mi sí, lọ́jọ́ pé mo lọ́wọ́ ara mi sí.
Ó dà náà. Kì í ṣowó lò ní nígbà tó sọ pé ó wàá ṣe àṣeyẹ fún ìyá ẹ̀ ní lábúlé mi. Tó bá gba hàn sí gbòòrò, èrò ó tún pọ̀ lọ rẹpẹtẹ. Kí ni message tó ń pass sí àwọn ará abúlé àti sí àwọn olóṣèlú tó kù?
Ẹ ṣe tẹ bá wa abúlé bó ṣe rí ibi tán bẹ́ẹ̀ mi sí ni. Màmá mi sì rèé, ibi tí wọ́n ti ń ṣèyẹ ẹgbẹ́ ní, bí wọ́n bá ń lọ mítìnì, bí wọ́n bá ń lọ òde, màmá ní ó jókòó wájú mọ́tò, bí wọ́n bá ń lọ gbòòrò, bí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn mọ́sálásí tí wọ́n ti ń ṣe ìyá àdínní wọn, ibi náà ni. So sáwọn ará abúlé níwà ni wọ́n máa bọ̀ ní event center nígboro, kò make sense. Níbi tán bá ti bí ẹ, you must identify with that place. Lábúlé ṣe rí, tí n bá ti débẹ̀, mi ẹ̀ kánjú lọ, màá máa rìn káàkiri abàmì. So tí n bá lọ gbòòrò, màá kàn máa lọ náà. Ibi tí wọ́n bá ti bí yàn, ibẹ̀ jáwọn èèyàn mẹ́ẹ̀mọ́ bẹ̀ náà. Ibi tí wọ́n ti gbé mi nì. So ọba àwọn aláta Amẹ́ríkà, níbi tí wọ́n ti sọkú ìyá mi nì. Torí ibi tí wọ́n ti mọ̀ ìyá mi nì. Tí n bá lọ sí GRA, tí mo lọ sí níbì kan, wọ́n kàn máa wo fọ́tò ní kò sẹ́ni tó mọ̀. Gbogbo àwọn ará àgbèríko, gbogbo àwọn ará abúlé ń bí náà mọ̀. So tí mo ṣe wá ṣe ẹ̀yẹ yẹn fún àwọn tán jẹ́ àwọn èèyàn rẹ̀ nìyẹn, tán dẹ̀ jẹ́ àwọn bàbá tán jẹ́ ìyá fẹ́mi náà.
Kí wá ní kí ni ìgbìyànjú tó ń gbìyànjú àti ìlérí gẹ́gẹ́ bí olóṣèlú tó ṣe fún àwọn tí ń gbé lágbègbè ibi ìyá Ọ̀fà?
Kìí ṣe ìyá Ọ̀fà nìkan.
Bẹ́ẹ̀ ni, agbègbè.
Ní agbègbè yìí, Ọlọ́run fún alẹ́ mi gígùn àtàlàáfíà. Á jẹ́ wọ́n mọ̀ pọ́n bímọ kan. Bọ́lọ́ba sí ràn wá sí lọ́wọ́ sínú òṣèlú. Gbogbo àwọn agbègbè wa, a nígbàgbé wọn, oko táwa ti wá nìyí o. Àwa ará oko dẹ̀rẹ̀, a nífẹ̀ẹ́ ara wa. Tẹ́ mọ̀ pé a pọ̀, torí ipá pọ̀ yẹn ìfẹ́ wà láàrin wa, àìfira wa lẹ̀. So ní gbogbo àtọyọ́ ṣe generally náà ni àwọn èèyàn gbogbo èèyàn náà lè yẹn wa. Àmọ́ tẹ́ mọ̀ pé bí wọ́n bá ti bí yàn, ẹ̀yin ní sí ará àgbòrò níyín, wọ́ọ̀dù yín lọ́tọ̀bí, ẹ̀yin lẹ́tọ̀bí làkínyẹlé níwọ̀n bá ṣàṣìkò díẹ̀ wá tá a wà ń bí, ìfẹ́ wà láàrin wa.
Ẹ ṣeun honorable, ẹ ṣe gan.
Ẹ pẹ́ fún wa sà.